Kábíyèsí.
Kí ló dé o?
Kábíyèsí. Ẹ dákun, ẹjọ́ olórí Jọlá Adé la wá fi sùn yìí.
Kí ló sẹ̀yìn rẹ̀ pọ̀?
Bí lọ́jọ́ náà lọ́hùn, à ń kọjá lọ, bá a ṣe pàdé olórí àgbànú.
Ẹ ǹlẹ́ o ìyá.
Ẹ padà wá àyìn. Àbó rí nǹkan. Kí ló wí nísìn? Kí n pẹ̀lẹ́. Ṣé mo sùrẹ́ra ni àbí mo fẹsẹ̀ kọ? Tẹ́ ẹ fi ń kíyà yín kọ́ pẹ̀lẹ́.
Ìyá kò tí ì tó jà, wọ́n ń kí yín ni.
Kò tí ì tó jà. Wo kà á dà fún yàrá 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 ìyá rẹ. Ìyá rẹ ni kò rèé bẹ́ẹ̀ lé. Abájọ ó tiẹ̀ lóyún.